Babaláwo ló fẹ́ gbà wọ́n lẹ̀, tó bá jẹ́ pé aláàfáà ló fẹ́ gbà wọ́n lẹ̀, tó bá jẹ́ wòlíì ló fẹ́ gbà wọ́n lẹ̀, tó bá jẹ́ Yemọja ló fẹ́ gbà wọ́n lẹ̀, ẹnikẹ́ni tó bá ti ń rìn lórí ilẹ̀ tó bá fẹ́ gbà wọ́n lẹ̀ ní orí pé wọ́n ṣe àbòsí ilẹ̀, ẹyọ gẹ̀rẹ̀kẹ́ lanu gbé wọn mì.
Don't angry me.
Hello madam, kí lẹ̀ ń rò tó bẹ́ẹ̀? Abẹ́ ọ̀nà ẹ̀ gbọ́, ìrònú ń pààyàn fa.
Bọ̀dá kan ní ẹ máa ṣe ibi tá a ti lè rójúlówó aṣọ ẹbí rà fún ìnáwó wa ni mò ń wá kiri.
Ṣẹ́yìn ò tí ì gbọ́ nípa Lafunky Clothing ni? Ẹ náà. Oh yes. Lafunky Clothing, gbogbo ẹni tó mọ iye aṣọ àsìkò àti soríire. Gbogbo alára tún tàtà láyẹyẹ, ẹ má dààmú kiri mọ́. Gbogbo aṣọ tẹ́ ẹ fẹ́ ti wà lọ́dọ̀ Lafunky Clothing. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ló bá dé. Quality ni wọ́n sì ń tà. Láwọn aṣọ bíi senator material, sequence lace, HOH, voile lace, velvet lace, dry lace, cord lace, cotton lace, guinea brocade, Italian brocade, Ankara, aṣọ òkè, àdìrẹ, damask, àtíkù voile, Mali guinea, cotton and silk material, gèlè lóríṣiríṣi tó fi mọ́tò ban ìborí àwọn obìnrin. Gbogbo rẹ̀ ló wà ní Lafunky Clothing. Ó dà eléyìí tẹ́ ẹ bá tún fẹ́ tí ò sí nílẹ̀, láàrin ọjọ́ péréte ó ti tẹ̀ yín lọ́wọ́, ó ti zẹ̀. Ẹ̀hẹ́n, Lafunky Clothing, ilé iṣẹ́ tó ṣe é gbẹ́kẹ̀lé tó bá di ká faṣọ sára. Ẹ kàn sí wọn lónìí ní Facebook page Lafunky Clothing, Instagram Lafunky Clothing, àbí kẹ́ ẹ pè wọ́n on telephone 09034119801, 09034119801. Lafunky Clothing, faṣọ sára kókùnrin ó jáde bí ọba, kóbìnrin ó jáde bí olórí.
Láti bí ọdún sẹ́yìn, ọdún mélòó sẹ́yìn ní Dorcas Adéyínká, wọ́n pè ní Kẹ́mi Dorcas Ọmọlèrè Adéyínká, ló ti wo kókó mímì àtàwọn ìdílé mi. Àdàbí tí ò bá sí èèyàn kan ṣoṣo tó ń rìn lórí ilẹ̀ tó bẹ̀ẹ́ rí. Àmọ́ tí èèyàn kan ṣoṣo bá ti wà tó ń rìn lórí ilẹ̀ tó dẹ̀ bẹ Dorcas, àmọ́ tí Dorcas lòun ò ní gbọ́, òun ò ní gbà, mo fẹ́ kẹ́ fi pààyẹ́ ẹ̀ lẹ́kún. Ṣẹ́rí gbogbo nǹkan tó wà nínú àwòrán yìí, òun ni kẹ́ fi pa Adébísí Adéyínká lẹ́kún. Bóyá ẹ sì fẹ́ kán rí pẹ́ lórí yín ni o, àmọ́ ní gbogbo ọjọ́ mo fẹ́ kẹ́ ẹ máa fi pa wọ́n, kẹ́ ẹ máa fi pa wọ́n lẹ́kún. Ìyẹn Adéyínká Adébísí. Ìdí tẹ́ ẹ ṣe máa fi Dorcas Kẹ́mi Dorcas Adéyínká, ẹ Kẹ́mi Dorcas Ọmọlèrè Adéyínká, tẹ́ ẹ ṣe máa fi pa Adébísí lẹ́kún ni wípé àdàbí tí mo bá rí rí, àbí mo ṣẹ̀ ẹ́ rí, àbí mo fẹnu sí ọ̀rọ̀ fámìlì ẹ̀ rí kó tó di kó bẹ̀rẹ̀ sí ní wá fún èmi àti àwọn ẹbí mi.
Angry me.
Àmọ́ tó bá jẹ́ pé òun ló kọ́kọ́ wá, ọmọ ẹ̀ ló wà lókè ńbẹ̀ yẹn tó wé gèlè yẹn, àwọn ẹbí wọn rèé, ọkùnrin tí Adékẹ́mi Adébísí bí rèé, ọkọ ẹ̀ nìyẹn ńbẹ̀ yẹn. Àdàbí tó bá jẹ́ pé bàbá Pupa Adéyínká yìí ló kọ́kọ́ la Adébísí Adéyínká lágàn lókù. Àmọ́ tó bá jẹ́ pé Adébísí Adéyínká ó ti bímọ rí, àbí ọkùnrin kan ó ti là á lágàn rí kó tó fẹ́ bàbá Pupa Adéyínká, ẹ bá mi pa Adébísí ní ẹkún àdásùn, ẹkún àsùnsùn, ẹkún àrìnàsùn. Ọlá abi tí mo kọjú sí yìí, gbogbo nǹkan tẹ́ ń wò nínú àwòrán yìí pátápátá ní kẹ́ ẹ fi pa Adébísí Adéyínká lẹ́kún. Àdàbí
I no dey hear word.
tí mo bá ti wá fún Adéyínká rí o, kó tó di pé Dorcas wá fún mi o.
I get coconut head.
Àdàbí tí n bá ti wá fún bàbá Pupa rí o. Gbogbo àwọn nǹkan tẹ́ ń wò nínú fọ́tò yìí, lọ́mọdé ni o, lágbà ni o, ní kókó ni o, ní kẹ́ ẹ fi pa Adébísí Adéyínká lẹ́kún. Ìdí ni pé ọ̀rọ̀ Fọlá Sàríù, ọmọ bíbí inú Kíkẹ́ lọ́mọ tí Dorcas gbé wá, tó bá jẹ́ pé òótọ́ ni gbogbo nǹkan tó ń sọ nípa Abdulateef Lawal àbí nípa mi, lára àwọn nǹkan tí Fọlá Sàríù, ó máa ń pè rẹ̀ ní Fọlá Tinubu, àmọ́ Sàríù lórúkọ ọmọ Kíkẹ́ lọ́mọ, ọmọ Lálùdé. Lára àwọn ẹ̀sùn tó fi kàn mí náà ni wípé mo fi ọlọ́pàá wá òun. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà. Tó bá jẹ́ pé mo sọ fún Abdulateef Lawal wípé tó bá fi lè fọlọ́pàá mú Fọlá, mo máa da ìgbéyàwó wa rú, tó bá jẹ́ pé ó tẹnu mi jáde bẹ́ẹ̀, ilẹ̀ jẹ́ kí n jèrè ọmọ. Tó bá jẹ́ pé èmi kọ́ ni mo fọlọ́pàá wá Fọlá, ilẹ̀ jẹ́ kí n jèrè ọmọ. Má jẹ́ kọ́kọ́ kú mọ́ mi lórí, má jẹ́ kí n kún rèwerèwe, jẹ́ kí n tẹ̀ ẹ́ pẹ́. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni Sàríù pa mọ́ mi tí mi fọlọ́pàá wá, jẹ́ kí òun àti Dọ̀kásì àti gbogbo ọmọ tó tara wọn jáde, jẹ́ kí wọ́n kú bájá ṣe ń kú tòun tòlùgbòrò lọ́rùn. Bóyá o máa wá pa wọ́n sáyé ni o, àbó máa pa wọ́n sọ́run ni o, mi ò mọ̀ o. Lára àwọn ẹ̀sùn tí Fọlá fi kàn mí náà ni wípé mo gba ọkọ òun. Tó bá jẹ́ pé èmi ni Lawal kọ́kọ́ dàyà dé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, tó mú mi déwájú ìyá ẹ̀ àti àwọn ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, jẹ́ kí gbogbo ọmọ tó tara mi jáde àti àwọn ọmọ tó sìn mí tọkàntọkàn, jẹ́ ká tẹ̀ ẹ́ pẹ́pẹ́pẹ́, kó o wá fowó kẹ́ wa, kó o fọrọ̀ kẹ́ wa, kó o fi àlùbáríkà tó pọ̀ kẹ́ wa. Àmọ́ tó bá jẹ́ pé lójoojúmọ́ ni mò ń rán Abdulateef létí Pé Fọlá ń kọ̀, Fọlá ń kọ̀, àwọn ọmọ yẹn ń kọ́, àná àwọn ọmọ yẹn ń ṣe mí, àbí kó máa bọ̀ wá sí Lẹ́kí ni. Tó bá jẹ́ pé àdàbí tí Lateef ò bá sọ pé crostor yẹn kọ́ lọ tún ṣe fún, àdàbí tí mi ò bá sọ pé èlò ló máa parí ẹ̀, kán jẹ́ ká tètè ṣe, àdàbí ìjà ó jẹ́ pé o ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà. Tó bá jẹ́ pé Fọlá ló ń rokú sí mi látijọ́ tí mo ti ṣègbéyàwó, jẹ́ kó ikú wọlé tọ́ tọmọtọmọ tó tara ẹ̀ jáde, jẹ́ kí Adébísí Adéyínká jẹ́ kó fojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde àtàwọn ọmọ ọmọ ẹ̀. Ó wá ń ṣe Adébísí nìkan o. Wọ́n ń pa arábìnrin kan ní.
Why are you running?